Live. Ẹ kú ìrọ̀lẹ́ ní gbogbo ibi tẹ́ ti ń gbọ́ wa níkànnì Olúyọ̀lé FM 98.5, ilé akéde oríta Basọ̀run ní ìlú Ìbàdàn. Pẹ̀lú ọpẹ́ fún Olódùmarè náà ni a fi kí gbogbo wa káàbọ̀ sí ìkànnì Olúyọ̀lé FM 98.5, ilé akéde oríta Basọ̀run nílùú Ìbàdàn. Bó tilẹ̀ jẹ́ pé tí a bá ronú oore tí Olódùmarè ń ṣe fún wa ní gbogbo ìgbà, ó ṣeé ṣe kí ọ̀rọ̀ kó fẹ́ wọ́n wa láti dúpẹ́, torí wípé kò sí ọ̀nà tí a lè fi ṣe àkàwé tí a lè fi dúpẹ́ fún Olódùmarè fún oore tí ń ṣe fún wa tí ó tóbi jù. Kò sí ohun tó tóbi jù láti fi ṣe ọpẹ́ fún Olódùmarè. Ìdí nìyí tó fi jẹ́ wípé tí ọ̀rọ̀ bá ń wá láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, á tún wá pe àwọn èèyàn lọ́kan òjọ̀kan wípé ẹ wá bá wa dúpẹ́, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè fún oore tó tún dá wa sí lónìí. Ìdásí wa kì í ṣe ọgbọ́n inú wa. Ó wu Ọlọ́run, ó wu Olódùmarè náà ló tún dá wa sí. Ọlọ́run ọba náà ni ọba tí ń fúnni ní ìbùkún, ó ní ń fúnni ní àlàáfíà, ó ní ń fúnni ní ìrọ̀rùn. Ọlọ́run ọba, òun náà sì ni atayé rọ sí rere. Ó ní máa ń tún ayé rọ sí rere. Ọlọ́run ọba wá tún ayé wa rọ sí rere. Gbogbo ìrọ̀rùn tí ń bẹ nínú ayé, iná ni kó máa jẹ́ tiwa ní gbogbo ìgbà. Pẹ̀lú ọpẹ́ fún Olódùmarè àti ìbà fún adẹ́dá, aṣẹ̀dá tí ó ní ìṣẹ̀dá wa lọ́dọ̀ náà ni a fi kí yín káàbọ̀ sórí ètò Bàọ́lọ́jì ní Yorùbá níkànnì Olúyọ̀lé FM 98.5, ilé akéde oríta Basọ̀run nílùú Ìbàdàn. Lórí ètò yìí náà láti máa ń dára wa lẹ́kọ̀ọ́ ìmọ̀ ìjìnlẹ̀ nípa gbogbo ìṣẹ̀dá abẹ̀mí pátápátá. Ètò yìí wà fún olùkọ́, ó wà fún akẹ́kọ̀ọ́, ó wà fún ẹ̀yin tí ẹ̀ tí ẹ̀rígun mẹ́rẹ̀ẹ̀rin yàrá ìkàwé rí, ó wà fún pásítọ̀, ó wà fún àfà. Kò sí ẹni tí ètò yìí kò sí fún. Èèyàn kì í dàgbà jù láti ní ìmọ̀. Bí èèyàn bá ṣe ń dàgbà sí gan lèèyàn nílò ìmọ̀ sí. Ètò yìí wà fún ọmọdé, ó wà fún àgbàlagbà. Ẹ máa bá wa gbádùn ètò yìí gẹ́gẹ́ bí ẹ ṣe ń gbádùn ẹ̀. Orúkọ tèmi ni Moshood Habib Abiola. Tinú Adé Atọ́yọ̀sóyè ni olóòtú ètò yìí. Aisha Àtọ́ládẹ́jọ ni ọlọ́wọ́ bọ́tìnì wa. Ṣé kó ní Ìdòwú ni ó pè wá sórí ètò. Ètò Bàọ́lọ́jì ní Yorùbá tún ti gorí afẹ́fẹ́ náà nù. Ẹ máa bá wa bọ̀.
Bàọ́lọ́jì ní Yorùbá lètò, ètò ní Bàọ́lọ́jì ní Yorùbá níkànnì Olúyọ̀lé FM 98.5 ní ẹwà. Orúkọ tèmi tí ẹ̀ ń gbóhùn mi, òun náà ni Samuel Ajayi. Ni mò ń fi àǹfààní yìí kí n káàbọ̀ sórí ètò Bàọ́lọ́jì ní Yorùbá. Ètò yìí làkọ́kọ́ rú ẹ̀ o lórílẹ̀‐èdè Nàìjíríà.
Bẹ́ẹ̀ni o, ọdún kẹfà tá a ti wà lẹ́nu ẹ̀ ní o, tá a ti ń pò pọ̀, tá a ti ń dá lẹ́kọ̀ọ́ mọ̀ ìjìnlẹ̀ nípa
A dúpẹ́ torí pé ẹ fi wá sílẹ̀.
A dúpẹ́ tẹ̀ fi wá sílẹ̀, tọ́lọ́run ọba náà ò fi wá sílẹ̀.
Ẹ ń gbọ́ wa dáadáa, ẹ ṣeun gan. Ẹ káàbọ̀ sórí ètò.
Náà ni ó ń kí yín káàbọ̀ sórí ètò Bàọ́lọ́jì ní Yorùbá yẹn. Lónìí, a tún bẹ̀rẹ̀ ètò wa gẹ́gẹ́ bí ìṣe wa. Níjẹ̀jọ́ náà ni a mú àkòrí tí à ń ṣàlàyé láti bí ọ̀sẹ̀ mẹ́ta wá sí etígbọ̀ wa. Àkòrí ọ̀hún ní í ṣe pẹ̀lú ẹ̀jẹ̀.
The blood.
Ẹ rí i pé mo fi ahọ́n pè ní ẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀. Ṣé ẹ rí àkòrí ọ̀hún ní í ṣe pẹ̀lú àwọn ohun tí ó yòrò, tí ó parapọ̀, tí ó di ẹ̀jẹ̀. A wí fún wa wípé kì í ṣe nǹkan ẹyọ kan ní ẹ̀jẹ̀. Oríṣiríṣi nǹkan ni ó yòrò sínú tí à ń pè ní ẹ̀jẹ̀.
Yes.
Omi ara ń bẹ níbẹ̀. Sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ pupa ń bẹ níbẹ̀.
Red blood cell.
Sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun ń bẹ níbẹ̀.
White blood cell.
Sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun bẹ̀ ni à ń ṣàlàyé lọ́wọ́. Sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun tó wá wà nínú ẹ̀jẹ̀ yìí kì í ṣe ẹyọ kan. Sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun náà pé oríṣiríṣi. A ti ṣàlàyé sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun èyí tí ojú wọn lu ihò, òun là ń ṣàlàyé lọ́wọ́ tá a mọ̀ sí granulocytes.
Yes.
A wá ṣàlàyé fún wa wípé ní àkótán, sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun gan ni ó ń ṣiṣẹ́ ìdáàbòbò ara lọ́wọ́ àìsàn. Gbogbo ogun tí ó bá fẹ́ ja àìsàn láti ọwọ́ àwọn àlejò, sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun ní ń bá wa dáàbòbò. Gbogbo ogun tó bá fẹ́ ja ara, yálà ogun àìsàn ni, kò sí ogun mìíràn tí ó máa ń jara ju àìsàn lọ. Sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun ní máa ń dáàbòbò ara wa lọ́wọ́ ogun àìsàn. Ó ní ọmọ ẹ̀ṣọ́ ológun ara. Ó ní olùgbèjà ara. Bí ó ṣe wá jẹ́ olùgbèjà ara yìí, oríṣiríṣi ọ̀nà ni ó máa ń gbà gbèjà ara. Oríṣiríṣi ìhùwàsí òun ní àwọn sẹ́ẹ̀lì tí wọ́n ń gbèjà ara yìí ní. Ìhùwàsí wọn ni a fi pín wọn sí ìpín ọ̀kọ̀ọ̀kan. Ìpín alákọ̀ọ́kọ́ tí sẹ́ẹ̀lì funfun ẹ̀jẹ̀ tí a fi pín iná ni a mọ̀ sí basophil, àṣà àwọn neutrophils, àṣà àwọn eosinophils.
Ṣé ẹ rí basophils, neutrophils àti eosinophils, a ti sọ àwọn nǹkan tí wọ́n máa ń bá wa dáàbò bo ara lọ́wọ́ rẹ̀. Ṣé ẹ rí níjẹjọ, a sọ ní kíkún fún wa iṣẹ́ tí eosinophils ń ṣe àti ọ̀nà tí eosinophils ń gbà ro ara àwọn ọmọdé lágbára. A wí pé dídáàbòbò ọmọdé kò gbọdọ̀ pọ̀ jù. Bákan náà ni àwa náà ò gbọdọ̀ máa dáàbòbò ara wa jù. Tí a bá ti ń dáàbòbò ara wa jù, tí a ní pé à ń dáàbòbò ara wa lọ́wọ́ wàhálà, ó lè tún fa ìjàngbọ̀n fún ara wa. Èyí ni pé kí a má ṣe ìmọ́tótó ní àṣejù. Nǹkan tó bá dáa kò gbọdọ̀ ní àṣejù nínú. Wọ́n ní too much of everything is bad.
Bad.
Àpọ̀jù gbogbo nǹkan ò dáa. Bí ẹ bá ní ẹ̀ ń dáàbòbò ara yín náà lọ́wọ́ ìdọ̀tí tí ẹ ní ìmọ́tótó, kì í ṣe pé kí ìmọ́tótó yín ti wá pọ̀jù débi wípé kò ní sí nǹkan kan tí yóò tiẹ̀ sọ wípé kòkòrò àìfojúrí lòun nínú ara àbí ní agbègbè. Tí kòkòrò àìfojúrí ò bá sí nínú ara wa, wàhálà tún ni o. Torí kì í ṣe gbogbo kòkòrò àìfojúrí ni wọ́n ń ṣe aburú fún ara.
Yes, very true.
Àwọn kòkòrò àìfojúrí kan wà tó jẹ́ pé rere ni wọ́n ń ṣe fún ara. Kì í ṣe gbogbo kòkòrò àìfojúrí ni a ṣe burúkú. Èyí túmọ̀ sí pé a ṣe burúkú ṣe rere ń bẹ nínú àwọn kòkòrò àìfojúrí. Àwọn aṣe burúkú ṣe rere yìí, nǹkan kékeré ni ó lè yí wọn padà sí aṣe burúkú, nǹkan kékeré ló lè yí wọn padà sí rere. Èyí túmọ̀ sí pé kòkòrò àìfojúrí tí ń ṣe rere, ó lè ṣe aburú. Èyí tí ń ṣe aburú, ó lè ṣe rere. Ṣé ẹ wá rí kòkòrò àìfojúrí tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, tí ara ń dáàbò, ara nílò ààbò lọ́wọ́ wọn tí wọ́n bá ti fẹ́ di kànrànjàngbọ̀n. Tí wọ́n bá ti fẹ́ di kànrànjàngbọ̀n, ara nílò ààbò. Eosinophils wà lára àwọn olùgbèjà ara tí ó ń bá wa dáàbò bo ara lọ́wọ́ àwọn kòkòrò àìfojúrí tó bá fẹ́ di kànrànjàngbọ̀n. Mo sì sọ wípé tí a bá jẹ́ kí ọmọdé máa fi yèèpẹ̀ ṣeré, kí wọ́n ṣeré nínú oko, kí wọ́n ṣeré ní àwọn ibi tí a gbin ẹ̀fọ́ sí àbí nǹkan kan, kò ṣe wọ́n ní ìpalára kankan. Kò pa ọmọdé lára tá a bá jẹ́ wọ́n ó ṣeré ní oko tí a gbin ẹ̀fọ́ sí, tí a gbin ewédú sí, kí wọ́n ṣeré ní ìta, kò pa wọ́n lára o. Yóò fi ran àwọn olùgbèjà ara wọn lọ́wọ́ láti ní agbára sí ni. Ṣùgbọ́n yìí ò túmọ̀ sí pé ká wá jẹ́ kí ọmọdé kí wọ́n ó máa fi igá ṣeré o. A gbọdọ̀ jẹ́ kí ọmọdé máa fi igá ṣeré àbí ká wá ní pé ọmọdé máa kí aáyán nǹkan kan bọ ẹnu. Ṣùgbọ́n àwọn kòkòrò kan ń bẹ nínú yèèpẹ̀ tí ó ń ran ọmọdé lọ́wọ́ láti lè jẹ́ kí olùgbèjà ara wọn kó tún mú yánnà sí i. Olùgbèjà ara gbọ́dọ̀ múnámúná kí ó lè dáàbò bo ara wa lọ́wọ́ aburú. Ṣé wá rí eosinophils, ó wà ní ara àwọn ọmọdé, ó sì wà lára àwọn àgbàlagbà, ó sì ní ìwúlò tiẹ̀. Gbogbo àwọn kòkòrò àìfo, gbogbo àwọn olùdáàbòbò ara yìí, wọ́n sì ní òdiwọ̀n wọn nínú ara tá a mọ̀ sí levels.
Levels, yes.
Wọ́n ní òdiwọ̀n o. Eosinophils ò gbọdọ̀ pọ̀ jù.
Kọjá.
Wọ́n ní òdiwọ̀n. Eosinophils tó yẹ kó wà lára bíi level 1 àbí 1.5 àbí nǹkan ni tí n bá rántí, kò gbọdọ̀ máa fò. Tí eosinophils bá ti pọ̀ jù lára àbí àwọn kòkòrò, àwọn olùgbèjà ara tán bá pọ̀ jù lára, ó ń tọ́ka sí ìṣòro kan nù. Mo tún sọ̀rọ̀ nípa àwọn ọmọ tí a fi iṣẹ́ abẹ bí àti àwọn ọmọ tí a bí láti ipasẹ̀ ojú ara. Mo sì sọ wípé ìwádìí kan fi hàn wípé àwọn ọmọ tí a bá fi iṣẹ́ abẹ bí nígbà mìíràn, wọ́n lè máa ní ìdojúkọ láti ọ̀dọ̀ àwọn ẹ̀hun. Nǹkan máa ń tètè hun wọ́n. Nǹkan tó ń hun wọ́n, àwọn nǹkan kan wà tí ọmọ tí a bí látojú ara lè jẹ tí kò ní hun. Àwọn nǹkan míì wà tí ọmọ tí a bí nípasẹ̀ iṣẹ́ abẹ ò lè jẹ. Kódà ẹ mọ̀ pé àwọn ọmọ mìíràn wà tó jẹ́ pé tí a bá rìnrìn àjò tí wọ́n bá gbóòórùn epo bẹtiró símú, yóò máa dà wọ́n láàmú tí wọ́n ó máa bì.
Very true.
Àwọn ọmọ mìíràn wà tó jẹ́ pé tẹ bá ń rìnrìn àjò báyìí, tí wọ́n bá fi lè gbóòórùn èéfín, tí wọ́n bá fi lè gbóòórùn èéfín ọkọ̀ àbí epo bẹtiró, wọ́n ó máa bì ní ọ̀ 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 tí wọ́n ó máa pọ̀ kalẹ̀. Ìwádìí fi hàn wípé àwọn ọmọ tí a bí pẹ̀lú iṣẹ́ abẹ, ó ṣeé ṣe kí wọ́n máa ní ìdojúkọ irú nǹkan báyìí. Ìwádìí kan fi hàn ní o. Oríṣiríṣi ìwádìí ni ó ń ṣẹlẹ̀ nínú ìmọ̀ ìjìnlẹ̀. Ìwádìí ò sùn, lójoojúmọ́ ni ìwádìí ń wáyé. Ṣé wàá rí bí a ṣe ń bá bọ̀? A ní ìgbàgbọ́ wípé àwọn ìṣàlàyé tá a ṣàlàyé ní ìjẹjọ ó yé wa dáadáa. A tún wá mú àlàyé wá lákọ̀tun ní òní. Ẹ̀yà kòkòrò, ẹ̀yà àwọn olùgbèjà ara tí a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ lónìí, òun náà ni white blood cell again. Ṣùgbọ́n ẹ̀yà white blood cell, ẹ̀yà sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun tá a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ lónìí, òun náà ó ṣe pàtàkì. Òun sì ni à ń pè ní lymphocytes.
Lymphocyte.
Òun tún ní asẹ́.
Lymphocytes ó ní ẹ̀yà olùgbèjà ara tó jẹ́ ẹ̀ka sẹ́ẹ̀lì funfun tí a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀, sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun. Ẹ lè máa wò wá níkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, facebook.com/oluyole98.5fm, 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 facebook.com/oluyole98.5fm.
FM.
Ẹ lọ like ẹ̀, kẹ́ ẹ share rẹ̀.
Yes o.
Biology ní Yorùbá, facebook.com/oluyole98.5fm. Sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun lymphocyte òun náà ni a fẹ́ ṣàlàyé lónìí. Ẹ máa bá wa bọ̀. Live. Ẹ káàbọ̀ padà sí orí ètò biology ní Yorùbá níkànnì Olúyọ̀lé FM 98.5, facebook.com/oluyole98.5fm lẹ́ẹ̀fi máa wò wá ketekete.
Yes o.
Moshood Habib Abiola àti Samuel Ajayi náà ni ó ń dá yín lẹ́kọ̀ọ́ biology ní Yorùbá, facebook.com/oluyole98.5fm, facebook.com/oluyole98.5fm.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ lọ like ẹ̀, kí ẹ lọ share rẹ̀, ẹ comment ẹ bá ní ìbéèrè, torí pé àkókò ò gbà wá láàyè láti gba ìpè gẹ́gẹ́ bí a ṣe mọ̀. Níjẹ̀jọ́ ẹ̀yin tẹ́ ẹ pè wá tààrà yìí gbé, ẹ mọ́ bínú, mo mọ̀ pé béèrè pọ̀ tí ń tawọ́ ta ẹsẹ̀ nínú yín. Á fún wa ní àǹfààní láti pè láìpẹ́ yìí ní ọjọ́ iwájú ni o, kì í ṣe lónìí o. Ní ọjọ́ iwájú, bóyá ọjọ́ 8 tí àkòrí tá a fẹ́ mú wá ò bá ní gbà wá lásìkò, ẹ láǹfààní àti tún bá wa fi ọ̀rọ̀ wérọ̀ lórí ìkànnì yìí. Lymphocytes, àpẹẹrẹ àbí ẹ̀ka sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun ni lymphocyte jẹ́. Kòkòrò àìfojúrí sáfẹ̀mọ́ kó sí mi lẹ́nu ni, torí pé n tó jẹ mọ́ wọn ni à ń sọ. Mo sì like microbiology púpọ̀. Ṣé ẹ rí sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun tí à ń wò yẹn? Ẹ̀ka kan òní lymphocyte jẹ́ nínú sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun. Ó wà nínú ara wa, ó wà nínú omi ara wa náà. Ṣé ẹ rí, ohun méjì ni a lè pè ní omi ara nínú ara wa. A lè pè plasma ní omi ara, a sì tún lè pè nǹkan tí à ń pè ní lymph, a lè pè ní omi ara. So nǹkan méjì ni a lè pè ní omi ara, torí pé oje ara náà pé méjì. Ọ̀tọ̀ ni oje ayáṣẹ́, ọ̀tọ̀ ni oje ara. Oje ayáṣẹ́ ni enzyme, Oje tí máa ń mú nǹkan yá nínú ara wa ni enzyme.
Enzymes.
Ṣùgbọ́n oje ara, òun náà ni hormones.
Hormones.
Ṣé wá rí omi ara, òun ni lymph àbí plasma. Ṣé ẹ rí omi ara, lymph, ara ẹ̀jẹ̀ náà ni omi ara wà o. Ara ẹ̀jẹ̀ ni o. Ṣùgbọ́n àpẹẹrẹ sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun ni omi ara wà. Ṣé ẹ rí omi ara yìí, ó ní ó kó ohun tí à ń pè ní lymphocyte já. Àwọn sì ni wọ́n wà nínú olùgbèjà ara wa tí ó ń bá wa mú ìfaradà wá. Olùgbèjà ara, ọmọ ẹ̀ṣọ́ ológun ara tí ó mú ìfaradà wá fún wa lọ́wọ́ àìsàn, òun ni a mọ̀ lymphocyte sí. Ṣé ẹ rí lymphocyte yìí, wọ́n pọ̀ nínú sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ wa, wọn ò sì ní ihò lójú. It is a type of agranulocyte. Sàámú ó sọ fún wa láìpẹ́ yìí, ṣùgbọ́n ẹ mọ̀ pé nínú sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun, lymphocyte ò ní ihò lójú. Sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun lymphocyte, ojú wọn ò lu, wọn ò lujú. Ẹ máa bá wa bọ̀ lórí ètò. Ẹ káàbọ̀ padà sí ìkànnì Olúyọ̀lé FM 98.5, ilé akéde oríta Bàṣọ̀run nílùú Ìbàdàn. Ètò bàọ́lọ́jì ní Yorùbá náà ni ó wà lórí afẹ́fẹ́ tí à ń ṣàlàyé ohun tí a mọ̀ sí sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun tí ẹ̀ka kan nínú rẹ̀ jẹ́ lymphocyte, omi ara. Ṣùgbọ́n omi ara èyí ó wà lára àwọn olùgbèjà ara lọ́wọ́ àìsàn. Ṣé ẹ rí sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun tí a mọ̀ sí lymphocyte yìí, agranulocyte ni. Èyí ni pé kò lójú, kò ní ihò lójú. Agranulocyte tí a mọ̀ sí lymphocyte ò ní ihò lójú. Ṣé wá rí àwọn lymphocyte yìí tí à ń sọ̀rọ̀ nípa wọn yìí, ìpín mẹ́ta ni wọ́n jẹ́. Ṣé ẹ mọ̀ pé biology ó gbọ́mọ pọ̀n lọ́pọ̀lọpọ̀? Sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun là ń ṣàlàyé. Sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun náà tún wá bí ọmọ.
Pín sí méjì.
Àwọn ọmọ tí sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun náà tún wá bímọ. Èyí túmọ̀ sí pé ọmọ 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 wà nínú sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun. Sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun tá à ń ṣàlàyé ni lymphocyte.
Lymphocyte.
Ọmọ sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun tá à ń ṣàlàyé ni lymphocyte. Ọmọ tí lymphocyte wá bí, òun ni a fẹ́ sọ báyìí. Mẹ́ta ni ọmọ tí sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun tí à ń pè ní lymphocyte bí. A ní T Lymphocytes, a ní B lymphocytes, a sì tún ní natural killer, a ní apààyàn, apani, sẹ́ẹ̀lì apa nǹkan, kí n pè bá sẹ́ẹ̀lì apa nǹkan, òun ni à ń pè ní Natural killers.
Ìyẹn NK cells.
Ìyẹn ò túmọ̀ sí pé nínú ara wa a ní àwọn sẹ́ẹ̀lì kan tó jẹ́ pé apa nǹkan ni wọ́n. Wọ́n máa ń pa nǹkan mìíràn ni. Apa nǹkan ni wọ́n máa ń pa nǹkan mìíràn ni. Natural killer cells. Natural killer cells. Àyànmọ́ tí wọ́n ní láti máa pa nǹkan. Sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun ni wọ́n, ṣùgbọ́n wọ́n máa ń dẹ̀mí nǹkan mìíràn ní ègbodò ni. Sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun tí máa ń dẹ̀mí nǹkan mìíràn légbodò la mọ̀ sí natural killer cells. A tún wá ní B cells àti T cells. Ibi T cells ni wọ́n ti kọ́kọ́ mú àlàyé. Ṣé rí T cells tí a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun tó ní agbára ni. Ó ní máa ń bá wa dojúkọ àwọn kòkòrò àìfojúrí bíi fáírọ́ọ̀sì. Sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun yìí tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, ìdá 20 sí 25 ó ní B àti T lymphocyte jẹ́. Ṣé wàá rí ibi tí wọ́n ti kọ́kọ́ mú àlàyé mi ni wípé ṣé rí sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun yìí, wọ́n ní asẹ́. Sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun tá a mọ̀ sí omi ara olùgbèjà ara yìí, wọ́n ní asẹ́. Asẹ́ wọn, àwọn kan wà ní ìsàlẹ̀ àgbọ̀n wa. Asẹ́ sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun méjì ó wà ní ọ̀tún òsì ìsàlẹ̀ àgbọ̀n wa nítòsí párí ẹ̀kẹ́. Tòsí párí ẹ̀kẹ́ ni wọ́n wà ní ìsàlẹ̀ àgbọ̀n wa. Àwọn sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun yìí tí wọ́n ní asẹ́ yìí, àwọn ni wọ́n máa ń tètè bá wa sẹ́ ìdọ̀tí tí a bá fi mú kó tí ó lè fa àìsàn fún wa. Ìdọ̀tí tí a bá fi mú kó tó lè fa àìsàn fún wa lè jẹ́ nípa kòkòrò àìfojúrí àbí eruku. Torí ẹ̀ lẹ́ẹ̀rí wípé ní ọ̀gbà mìíràn tí ẹ bá fẹ́ ní kàtá àbí ẹ ní ikọ́, ìsàlẹ̀ àgbọ̀n yín nítòsí párí ẹ̀kẹ́ lè wú kó máa yí ródóródó. Tí èèyàn bá fẹ́ ní ikọ́ tàbí kàtá, ìsàlẹ̀ àgbọ̀n èèyàn lè wú kó máa yí ródóródó. N tí à ń pè ní lymph node tó jẹ́ asẹ́ fún omi ara, òun ni ó wú yẹn. Asẹ́ omi ara òun ni lymph node tí ń bẹ ní ìsàlẹ̀ àgbọ̀n wa. Ó sì tún wà ní ibi itan wa méjèèjì, òkè itan lọ́tùn lósì. Èyí ni yóò mú mi sọ nǹkan kan tí a mọ̀ sí pẹ́tẹ́lẹ́. Ẹ̀yin tí a bá jẹ́ ọmọ Yorùbá, tí ẹ gbọ́ Yorùbá dáadáa, ẹ mọ nǹkan tí à ń pè ní pẹ́tẹ́lẹ́. What is pẹ́tẹ́lẹ́? Pẹ́tẹ́lẹ́ is as a result of infection when you have a wound. When a wound site is infected, òun ló máa ń fa pẹ́tẹ́lẹ́. Ṣé ẹ rí pẹ́tẹ́lẹ́ tí à ń sọ yìí, ó máa ń ṣe àwa ọmọ tí a bá jẹ́ ọmọ líle nígbà tí a wà ní kékeré. Ó ṣe mí dáadáa. Ìyá mi ló lè ròyìn kó lọ́run fá foríjìn ìyá mi. Ṣé ẹ rí nígbà tí a bá lọ gbá bọ́ọ̀lù tí a ti fi ara ṣèṣe, tí a fi ẹsẹ̀ ṣèṣe tá a sí pọ̀n mọ́, a ní lè sọ́nlé torí wọ́n ó tún náà wá ni. Tí a bá ti wá gbá bọ́ọ̀lù yìí tá a ti fẹsẹ̀ tí tá a ti bu yèèpẹ̀ sí ojú egbò yìí, egbò yìí ó lè mọ́ tètè san nígbà tá a tọ́jú ẹ̀ tó jẹ́ pé yèèpẹ̀ la bù sí. Egbò yìí lè wá fa orí fífọ́, tó bá ti fa orí fífọ́ yóò wá fa pẹ́tẹ́lẹ́. Tí pẹ́tẹ́lẹ́ bá fi lè mú ni, èyí túmọ̀ sí pé egbò tí èèyàn ní ó ti ní kòkòrò àìfojúrí tí ó fẹ́ ṣe ara ní jàǹbá nínú. When a wound is infected, ni ló máa ń fa pẹ́tẹ́lẹ́. Pẹ́tẹ́lẹ́ yìí ni à ń pè ní enlarged lymph nodes. Asẹ́ omi ara tí ó bá wú látàrí wípé ó ní ìdojúkọ kòkòrò àìfojúrí, òun là ń pè ní pẹ́tẹ́lẹ́. Ibi òkè itan ní tí mú ni. Àwa tá a bá jẹ́ ọmọ Yorùbá tí a sì gbọ́ Yorùbá dáadáa, á mọ̀ ohun tí à ń pè ní pẹ́tẹ́lẹ́. Àwọn Gen Z wọ́n lè mọ̀ mọ̀ ohun tí à ń pè ní pẹ́tẹ́lẹ́. Ìdí ni tí wọ́n mọ̀ sọ pé what is this man saying? What is the meaning of pẹ́tẹ́lẹ́? Pẹ́tẹ́lẹ́ òní máa ń sọni ní ibi òkè itan, pàápàá jùlọ tí èèyàn bá ní kòkòrò àìfojúrí tó fẹ́ ṣe ara ní jàǹbá. Bákan náà, kì í ṣe bí òkè itan nìkan ló lè yọ, ó lè yọ ní ibi ìsàlẹ̀ àgbọ̀n. Ṣùgbọ́n èyí tó bá yọ níbi ìsàlẹ̀ àgbọ̀n wa, èyí ni ó ń fi ìtọ́ka sí ohun tí a mọ̀ sí pé a fẹ́ ní ikọ́ àbí kàtá. When your immunity is suppressed, your lymph nodes can be enlarged. Ṣé ẹ rí T cells àti B cells tó jẹ́ ẹ̀ka lymphocyte tí wọ́n jẹ́ ọmọ sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun là ń ṣàlàyé. Ṣé ẹ rí B lymphocytes, inú ara àwa ìṣẹ̀dá abẹ̀mí eléegun ẹ̀yìn ni ó wà. Inú mùdùnmúdùn eegun náà sì ni B lymphocyte yìí ti máa ń dàgbà sókè.
Bone marrow.
Yóò dáa fún ọ.
Ṣé ẹ rí àwọn B lymphocyte yìí? Àwọn ni wọ́n máa ń pèsè àwọn olùgbèjà ara tí wọ́n máa ń jẹ́ kí àwọn eegun ara wa mọ̀ wípé kòkòrò àìfojúrí ti wọ ara. Èyí túmọ̀ sí pé B lymphocyte gan ní sábà máa ń fa pẹ́tẹ́lẹ́. B lymphocyte wà lára àwọn sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun tí ó lè fa kí ó lè ta ara wa lólobó nígbà tí kòkòrò àìfojúrí bá fẹ́ wọ ojú egbò tí èèyàn ní. Tí èèyàn bá ti ní ojú ọgbẹ́, tí èèyàn ò sì tọ́jú ojú ọgbẹ́ ọ̀hún, B lymphocyte ni ó máa bá wa mójútó kòkòrò àìfojúrí tó bá fẹ́ wọ bẹ̀, yóò máa bá wa dáàbò bò ó. Sàámú, bá wa bá àwọn èèyàn wa sọ̀rọ̀ ní èdè fìrìfìntín kí àwọn Gen Z náà lè mọ̀ pé a ṣe tí wọn o.
Oh.
Wọ́n máa sọ pé pẹ́tẹ́lẹ́ pẹ́tẹ́lẹ́ tẹ́lẹ̀ ń sọ, what is the meaning of pẹ́tẹ́lẹ́?
Don't worry, biology ní Yorùbá is for everybody.
Bẹ́ẹ̀ ni o, gbogbo wa ní biology ní Yorùbá kó papọ̀ o. Yálà ẹ gbọ́ Yorùbá ni àbẹ́ ẹ gbọ́ Yorùbá. Ó jẹ́ pé Yorùbá àgbàlódé lẹ́yìn gbọ́. Iná ni à ń sọ tí a mọ̀ sí àkọ́tọ̀ òde òní. Ó yá.
Okay, so what we have been explaining is white blood cell. We started the topic about 2 weeks ago, and it's been a wonderful discussion. So we are still on white blood cell, and we are talking about another subdivision of white blood cell. You know, in biology, there's always subdivision, subdivision, subdivision.
Mọ́ bímọ ni.
So the
Àbímọlémọlé kọ ẹ̀dá àti biology.
Exactly. So the subdivision we are looking at today is lymphocyte. So what are lymphocytes? Lymphocytes are a type of white blood cells which are present in the blood and also in the lymph of our body. Lymph is spelled lymph.
O ṣeun.
Yes. So these lymphocytes are responsible for what is called adaptive and acquired immunity. When foreign elements come into your body, your body produces what is called an immune response to attack them and keep them from harming your body. So the lymphocytes are what are responsible for that. Now, they are a type of agranulocyte. Don't forget, we mentioned in the beginning that white blood cells are divided into two. We have granulocytes and agranulocytes.
Tí wọn ò lójú rárá, tí wọn ò ní ihò lójú.
Exactly. They don't have nucleus. So white lymphocytes are agranulocytes, and they actually account for 20 to 25% of the white blood cell in the body, especially B lymphocytes and T lymphocytes. Now, there are three types of lymphocytes. There are three types. Don't get confused. I think you're beginning to say types it but don't be confused. You are not confused. So there are three types of lymphocytes. You have the T lymphocytes, you have the B lymphocytes, and you have the natural killer cells, also known as the NK cells. These are cells that kill the body, that kills foreign elements that comes into the body. So now let's explain very quickly what are B lymphocytes. B lymphocytes, they are also known as B cells. So if you see maybe a JAMB question that says Another name for B lymphocytes, you see T cells, you see B cells.
Sẹ́ẹ̀lì B.
They are also known as B cells, so don't be confused. So B cells, they get their name from birds. Let me use that word, where they were first discovered, actually, because B cells were first discovered from a bird called Buzzard.
Proba Fabricius.
Shall I say it?
Ẹ mọ́ jà yọ yín léyìn.
Let's not go there.
Ṣé ẹ rí ara àwọn, ẹ mọ̀ pé mo sọ pé ara àwọn ìṣẹ̀dá abẹ̀mí tí wọ́n léegun ẹ̀yìn tí wọ́n ń fún ọmọ lọ́yàn, òun ni a ti máa ń rí B lymphocyte.
Yes.
Ẹyẹ wà lára àwọn ìṣẹ̀dá abẹ̀mí ọ̀hún. Ṣé ẹ mọ̀ pé ẹran ẹyẹ, àwọn náà ní irun lára. Wọn ò fọ́mọ lọ́yàn o, ṣùgbọ́n wọ́n ní eegun ẹ̀yìn, wọ́n sì ní irun lára. Ẹ mọ́ bá wa bọ̀.
So, and like every blood cells in the body, B lymphocytes are produced in the bone marrow. That's where they are produced and they mature. Now, B lymphocytes are responsible for, they produce antibodies. What helps your body to fight against foreign elements, foreign diseases.
Ọmọ ẹ̀ṣọ́ ológun ara náà.
So they are the ones that will trigger the immune response in the body. Do you get that now? So moving on to T lymphocytes. T lymphocytes are also known as T cells. Yes, they're also known as T cells. It's from the word thymus. It means they are found in the thymus area. And
A ní thymus gland náà, á sì ṣàlàyé ẹ̀ bí a bá ṣe ń tẹ̀síwájú. Ṣé wàá rí pẹ́tẹ́lẹ́ tí mo sọ yẹn kí Sàámú tó tẹ̀síwájú? Humoral immune response ó ní ó sábà máa ń fa pẹ́tẹ́lẹ́ nígbà tí ara wa bá ń kẹ́fín. Ṣé ẹ rí bí mo ṣe máa ń ṣàlàyé? Adẹ́dàá ti ṣe ara wa ní ọjọ̀, ó sì ti dá ní ẹ̀dá tó pé.
Ara wa pé débi wípé tí ewu kan bá fẹ́ wu ara wa, tá a bá ní àkíyèsí lọ́pọ̀lọpọ̀, á mọ̀. Torí ẹ̀ ni kò fi yẹ ká máa gbé ìgbé ayé dàńwòrò, ká kàn sá máa gbélé ayé àìbìkítà. Tí a bá ní ìfura, á mọ̀ tí ewu kan bá fẹ́ wu ara wa. Torí pé Adẹ́dà ti dá gbogbo nǹkan tí ara wa nílò láti ṣẹ̀mí, ó ti dá síbẹ̀. Àwọn sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun àti àwọn àpẹẹrẹ rẹ̀ tí à ń ṣàlàyé yìí, wọ́n jẹ́ èyí tí ó máa ń fún wa ní ìtalólobó nígbà tí ewu bá fẹ́ wu ara wa. B lymphocyte ni a kọ́kọ́ sọ. Ṣé wá rí T lymphocyte náà wà? Ṣé rí T lymphocyte? Ó wà lára àwọn sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun tí ó máa ń bá wa dojúkọ fáírọ́ọ̀sì lọ́pọ̀ ìgbà nígbà tí fáírọ́ọ̀sì bá fẹ́ ja ara wa. Ṣé rí T lymphocyte tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí yóò mú mi bọ́ sí inú nǹkan tí a mọ̀ sí kòkòrò àìsàn tí a mọ̀ sí HIV. Ṣé rí kòkòrò àìsàn tí a mọ̀ sí HIV, àwọn kan máa ń pè ní àìsàn kògbóògùn. Mo máa ń sọ pé láéláé, láéláé, Yorùbá HIV kì í ṣe àìsàn kògbóògùn. Òògùn tí wọ́n fi máa ń wò wà, ó ṣe é wò, ó ṣe é wò, ṣùgbọ́n kì í ṣe pé ó ṣe é wòsàn tán. It can be treated and managed, but it cannot be cured. Nǹkan tó bá sì ṣe é wò, ẹ lè pè ní àìsàn kògbóògùn. HIV kì í ṣe àìsàn kògbóògùn. Ó ṣe é wò, ṣùgbọ́n kò ṣe é wòsàn. Ó ṣe é tọ́jú dáadáa tí ẹni tó bá sì ní ó máa gbé ìgbé ayé ìrọ̀rùn, ó ṣe é tọ́jú dáadáa. Ṣé wá rí, tí ẹ bá wò, ẹ mọ̀ wò pé kí ló dé tí ó fi jẹ́ pé láti bí 40 ọdún tí wọ́n ti ṣe àwárí kòkòrò HIV, fáírọ́ọ̀sì ní máa ń fa kòkòrò HIV.
Yes.
Ó wá yẹ kí ominú kan yín wípé láti bí 40 ọdún tí wọ́n ti ṣe àwárí rẹ̀ lára àwọn èèyàn, kí ló dé tí ò ṣe é wòsàn? Ó yẹ kí wọ́n ti rí òògùn tí ó wòsàn náà. Ọ̀pọ̀lọpọ̀ ni ó máa sọ wípé ó yẹ kí wọ́n ti rí òògùn tí ó wòsàn. Mo fẹ́ jẹ́ ká mọ̀ wípé kò tíì sí òògùn tó lè wo kòkòrò HIV sàn. Kò tíì sí òògùn tí ìjọba bu ọwọ́ lù tó lè wòsàn.
It's very important.
Kò sí ìtí òògùn tí ìjọba bu ọwọ́ lù pé ó lè wo HIV sàn. Ṣùgbọ́n òògùn tí ìjọba bu ọwọ́ lù pé ó ṣe é tọ́jú rẹ̀ wà. Torí pé mo ti sọ rí níbì kan tí ẹnìkan pè mí wípé ẹ má mọ̀ sọ báyìí mọ́, àwọn ní òògùn tó lè wòsàn. Wọ́n á ní ó dá ẹ jẹ́ á ríra o. Ẹ jẹ́ mi àti yín ó ríra ká jọ sọ̀rọ̀ o. Àfi tẹ́ni ó bá rí mi lọ́la ló kù. Mo tún pè wọ́n, pè wọ́n, pè wọ́n pé, ṣé báyìí ni ẹ takò mí wípé ẹ ní òògùn HIV wà tí ẹ lè fi wòsàn. Ẹ wá jẹ́ ká ríra, ẹni ń fò ní dòní fọ̀la dọ́là ni. Ìjọba ò tí ì buwọ́ lu òògùn kankan wípé ó ṣe é wo HIV sàn. Ṣùgbọ́n òògùn tí ìjọba buwọ́ lù pé ó ṣe é tọ́jú rẹ̀ wà ní àwọn ibi tí ìjọba bu ọwọ́ lù. Ṣé wá rí ibi tí mò ń bá bọ̀ ni pé ó yẹ ká mọ̀ wò pé láti bí 40 ọdún tí HIV ti wà ní àgbáyé, kò tíì sí òògùn kankan tó lè wòsàn tán. Ìdí ni wípé kòkòrò ọ̀hún, ẹni tí lọ mọ́ ń, tó bá ti wọnú ara, ẹni tí lọ mọ́ ń dojúkọ nínú ara ni à ń pè ní T cells.
Cells.
Sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun ara tí a mọ̀ sí T cells, ó ní kòkòrò HIV lọ mọ́ ń bájà. Yóò wá lọ darapọ̀ mọ́ T cells yìí. Ṣé rí T cells tí à ń sọ̀rọ̀ rẹ̀ tó jẹ́ sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun ara? Ìgbàdégbà ni ó máa ń wáyé. Ìgbàdégbà ó ní sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun ara tí a mọ̀ sí T cell máa ń wáyé. Kòkòrò àìfojúrí HIV yóò wá lọ darapọ̀ mọ́ sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun yìí, yóò lọ dojú ìjà kọ pé bí sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun yìí bá ṣe ń wáyé, òun náà ni kòkòrò àìfojúrí HIV ó máa wáyé. Tó bá ti dojú ìjà kọ kòkòrò àìfojúrí, tó bá ti dojú ìjà kọ sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun yìí, èyí túmọ̀ sí pé yóò gba agbára lọ́wọ́ rẹ̀. Bákan náà, ṣé rí kòkòrò àìfojúrí HIV yìí tí à ń wò yìí, ó lè fi ara pamọ́ fún bí ọjọ́ pípẹ́ tí ó fi ara dàbí è pé òun ti lọ pátápátá, yóò fara sunko sínú ara. Tó bá ti fara sunko sínú ara, yóò dàbí è pé ó ti kú ni, kò sì tíì kú. Ìdí nìyí tí òògùn tí ó lè wòsàn pátápátá fi ṣọ̀wọ́n, tí wọn ò fi tíì rí ìdáhùn sí. Ṣùgbọ́n tí wọ́n bá ṣe àyípadà mùdùnmúdùn inú eegun fún ni, wọ́n máa ń wo HIV sàn. The only known cure for HIV is bone marrow transplant. Ọ̀nà kan péré tí wọ́n lè gbà wo kòkòrò HIV sàn, òun ni tí wọ́n bá ṣe ìyípadà Mùdùnmúdùn inú eegun. Ìyípadà mùdùnmúdùn inú eegun yìí sì ní mílíọ̀nù dọ́là Ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù dọ́là òun ni wọ́n máa ń ṣe.
Very costly.
Èyí túmọ̀ sí wípé ìdí tí HIV ò fi sí ìṣe wò ni wípé olùgbèjà ara gangan ìní lọ máa ń dojú ìjà kọ T lymphocytes. Ṣé wá rí T lymphocytes yìí, àwọn ni wọ́n máa ń bá wa dojú ìjà kọ àwọn kòkòrò àìfojúrí bíi fáírọ́ọ̀sì. Wọ́n ó sì lọ jí àwọn sẹ́ẹ̀lì ara pátápátá wípé ó yá, ẹ dìde, ẹ dìde, olówó mi ti fẹ́ rí ìdààmú látọwọ́ àwọn fáírọ́ọ̀sì yìí o. Ìdí nìyí tó fi jẹ́ pé ẹni tó bá ní kòkòrò HIV, wọ́n sọ fún wọn kí wọ́n lọ máa ṣe CD4 count.
Count.
Èyí ni àyẹ̀wò sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun tí máa ń gbèjà ara wọn lọ́wọ́ kòkòrò àìfojúrí. Wọ́n wà fún Sàámú ní ààyè kó tún bá wa sọ ní èdè fẹ̀rẹ̀fẹ̀tẹ̀ gẹ́gẹ́ bí ìṣe wa báyìí. T lymphocyte, òun náà ni àlàyé wa lórí ètò bàọ́lọ́jì ní Yorùbá. Sàámú, ó dọwọ́ rẹ̀.
Ó dọwọ́ Ọlọ́run. So we are still explaining lymphocytes, and we are now on the other type of lymphocytes called the T lymphocytes. Now, these are actually cells that have what is called receptors on their surface, which helps them to produce antibodies. Now, this is how I want to explain so that you understand. I don't want to go too big and mention too many grammars. Yes. So, what is actually responsible for the immunity your body has is actually T lymphocytes. So that's why, for example, virus or diseases, virus rather, the virus called HIV has not been curable for a while, for a long time, because the way the virus operates is that when it gets into the body system, it goes directly to attack the T lymphocytes, particularly the T helper cells. It tries to mimic it. It will mimic it to look as if, okay, I'm part of you guys, mo wà lára yín, and penetrate.
Yóò máa sìn jẹ ni.
So the moment it penetrates, it attaches itself to the nucleus and it begins to replicate itself. So no matter how many T lymphocytes are produced in the body, because the virus has already attached itself to the nucleus, it will keep replicating itself. So the only way out is to do a complete bone marrow transplant. Do you see that now? So the T lymphocytes are like the major, they are the major immune system, immune response and antigens in the body that helps to prevent your body from, that means to prevent you from falling sick and fighting against infections. So any disease that can attack that system would not be curable by any drug. So
Ẹ rí i wípé látìgbà tá a ti bẹ̀rẹ̀ àlàyé lórí àwọn sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun, kòkòrò àìfojúrí àti àwọn àìsàn iná ni à ń sọ. Èyí túmọ̀ sí pé sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun, iṣẹ́ gbòógì tí ń ṣe ni pé láti dáàbò bo ara wa lọ́wọ́ àìsàn tí kòkòrò àìfojúrí bá lè fà. Àwọn ni olùṣọ́ ara. Ọ̀tọ̀ ni àìsàn tí kòkòrò àìfojúrí ń fà, ọ̀tọ̀ wá ní àìsàn tí ń ṣe àwọn ẹ̀yà ara. Àwọn kòkòrò àìfojúrí lè fa àìsàn fún ẹ̀yà ara wa náà tí a bá mójútó wọn. Ọ̀tọ̀ ni àìsàn tí ìjẹkújẹ ń fà. Tẹ́ bá ń mu ọtí ìmukúmu tẹ́ ń ṣe, ṣé ẹ mọ̀ pé ọtí ó lè fa kí sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun ara wa kó dínkù? Alcohol can reduce the body's immune system. Ọtí tí ẹ̀ ń wò ó, ó lè dín agbára sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun ara kù. A sì ti ṣàlàyé T cells. Ṣé ẹ rí lórí kòkòrò HIV, a tún ṣàlàyé rẹ̀ torí àkòrí kan ni òun gan gẹ́gẹ́ bí fúnra rẹ̀. Àkòrí kan ni kòkòrò HIV. Ká wá bọ́ sórí natural killer cells. Àwọn sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun tí ó jẹ́ pé pípa pípa ní iṣẹ́ tiwọn, kí wọ́n máa dẹ́mí nǹkan légbodò ni wọ́n. Ṣé ẹ rí àwọn sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun yìí, àwọn ní sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun tí wọ́n máa ń bá wa dojúkọ àwọn bàkítéríà tí wọ́n bá wọnú sẹ́ẹ̀lì wa. Sẹ́ẹ̀lì náà máa ń rí ìdojúkọ lọ́dọ̀ àwọn kòkòrò àìfojúrí. Cells get infected. Ṣùgbọ́n tí sẹ́ẹ̀lì bá ti wá ní àìsàn, natural killer cells ló máa ń bá wa pa wọ́n. Èyí túmọ̀ sí pé sẹ́ẹ̀lì tó ń pa sẹ́ẹ̀lì, òun ni natural killer cells jẹ́.
Sẹ́ẹ̀lì tó ń pa sẹ́ẹ̀lì òun ni natural killer cells jẹ́. Sẹ́ẹ̀lì tí ó lọ ń dá ẹ̀mí sẹ́ẹ̀lì tó lè ṣàbùrú fún ara wa légbodò òun ni natural killer cells jẹ́. Bí àlàyé wa ṣe lọ lórí lymphocyte nìyẹn. Ṣé wá rí, lymphocyte ṣe pàtàkì nínú ara wa. Ẹ má sì gbàgbé pé mo ti sọ wípé sẹ́ẹ̀lì lymphocyte ó ní asẹ́ tí a mọ̀ sí lymph. Omi ara ni lymph yìí jẹ́, ó sì máa ń bá wa ṣẹ́ ìdọ̀tí ara. Ó wà ní ìsàlẹ̀ àgbọ̀n wa, ó sì wà ní ibi òkè itan wa. Ṣé wá rí, àìsàn ò ní ṣe wá.
Àmín.
Kò ní ṣe àwọn èèyàn wa.
Amen.
Ṣé ẹ rí, tí a bá ń ṣàlàyé àwọn nǹkan yìí, ó yẹ kí a máa gbọ́ àgbọ́yé rẹ̀. Àgbọ́yé tó yẹ ká máa gbọ́ sì ni wípé láti má jẹ́ kí àìsàn ṣe ara wa, a nílò àmójútó fún ara wa. Ṣé ẹ rí àwọn sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun yìí, àwọn oúnjẹ tí a lè máa jẹ láti jẹ́ kí àwọn náà rí ìrólágbára wà. Ṣùgbọ́n àwọn nǹkan tí a máa ń ṣe lọ́nà àìlẹ́tọ̀ọ́ ló pọ̀. Sàámú, mo fẹ́ sọ nǹkan fún yín nígbà tí a wà ní kékeré. Àwọn kan máa ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ kan. Wọ́n á sọ wípé téèyàn bá ń jẹ ìgbín ní tútù, ó lè jẹ́ kí àwọn sẹ́ẹ̀lì olùgbèjà ara wa kí wọ́n dàgbàsókè sí i, wípé torí sẹ́ẹ̀lì funfun ní ń bẹ lára ìgbín. That when you consume snails raw, because snails don't get sick. Ìgbàgbọ́ tí àwọn èèyàn ní ni pé ìgbín kì í ṣe àìsàn, tá ń sọ fún yín bẹ́ẹ̀. Ìgbín a máa ṣàìsàn, ṣùgbọ́n torí pé kò sí dókítà tí yóò sọ pé òun fẹ́ tọ́jú ìgbín pẹ̀lú àìsàn tó ní, òun lẹ̀ fi mọ̀ pé ìgbín máa ń ṣe àìsàn. Kò yẹ kí a máa jẹ ìgbín ní tútù. Kò sí nǹkan náà tí ó lè dé bá wa débi pé àwa sọ pé a fẹ́ jẹ ìgbín ní tútù o. Ìdí tí ó fi léwu láti jẹ irú nǹkan báyẹn ní tútù ni wípé ó ní kòkòrò kan tí ó jẹ́ pé inú ìgbín ló máa ń sá pamọ́ sí. Kòkòrò yìí ló máa ń fa schistosomiasis. Schistosomiasis ó ní kòkòrò yìí, inú ìgbín sì ni ó máa ń gbé. Ó lè wà lára ìgbín tí ò ní dààmú ìgbín, ṣùgbọ́n tẹ́yin bá wá rí ìgbín tẹ́ wá lẹ jẹ ní tútù, tó bá fi lè bọ́ sára èèyàn, yóò wá máa da ara èèyàn láàmú. A tún máa ń pè ní filariasis. Ṣé ẹ rí, kò sí ìwádìí kankan tó fi múlẹ̀ wípé tí a bá ń jẹ ìgbín yóò jẹ́ kí ara wa kí ó máa dà pé kébékébé sí o. Sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun ara wa, oúnjẹ tí a lè máa jẹ tó lè ró lágbára, ẹyin wà lọ́nà ọ̀kan bẹ́ẹ̀, ẹyin nìkan ni wọ́n ó fún wa. Ẹyin wà lára àwọn èròjà tí ó lè jẹ́ kí sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun ara wa kí ó máa dàgbàsókè, kí ó ní ìwúlò, tí ó sì máa ṣiṣẹ́ ní ọ̀nà tí ò ní sí wàhálà. Ẹyin jíjẹ ó wà lára àwọn ohun tí yóò ran ìdàgbàsókè sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun ara wa lọ́wọ́. Kì í ṣe pé ká lọ máa jẹ ẹran tútù o. Á ṣàlàyé ní kíkún tó bá di ọjọ́ iwájú. Mo nígbàgbọ́ wípé àlàyé tá a ṣe lórí sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun yìí ó yé wa. Sẹ́ẹ̀lì aran ẹ̀jẹ̀ dídì lọ́wọ́ la ṣàlàyé níjọ́ mẹ́jọ tá a mọ̀ sí thrombocytes. Sẹ́ẹ̀lì aran ẹ̀jẹ̀ dídì ẹ̀ lọ́wọ́.
It aids blood clotting.
Bẹ́ẹ̀ ni, sẹ́ẹ̀lì amú ẹ̀jẹ̀ dì. Sẹ́ẹ̀lì amú ẹ̀jẹ̀ dì òní á ṣàlàyé níjọ́ mẹ́jọ pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Olódùmarè. Àní Ọlọ́run ò ní sọ pé òkú ní sọ̀rọ̀, yóò dá wa sí, yóò dá ẹ̀yin náà sí láti gbọ́ wa, kò sì ní fi àìsàn dè wá mọ́lẹ̀. Gbogbo ibi tí bàtà bá ti ń ta wá lẹ́sẹ̀ lọ́tùn lósì, Olódùmarè ó bá wa bu tútù sí i.
Àmín.
Mo tún ṣe máa ń tẹnu mọ́, àìsàn ò ní gbé wa dè. Èèyàn lè mọ́ lò ó lọ, èèyàn sì lè mọ́ ní aṣọ tí ó wọ̀, ṣùgbọ́n tí èèyàn ò bá ní àlàáfíà, ohun gangan ni yóò máa dàyàn láàmú. Àlàáfíà wa ò ní di fíafíà.
Àmín.
Kò ní rẹ ọ̀tá.
Àmín.
Pírí báyìí lólobó wa ò máa jí.
Àmín.
Àìsàn kankan ò ní gbé wa dè nígbà kọ̀ọ̀kan.
Àmín.
Ẹ jẹ́ káwa náà mójútó ara wa kí àìsàn ò má bàa fi àgọ́ ara wa ṣe ibùjókòó. Gbogbo àwọn tí wọ́n bá sì ń ṣe àìsàn ní ìlànà kan àbí òmíràn, Olódùmarè ọlọ́jọ́ òní yóò fi àánú wò wọ́n, yóò bá wa fi àánú fún wọn ní ìwòsàn.
Àmín.
Kò sí nǹkan tá a fẹ́ fi ara pípé wé, kò sí ní tí a fẹ́ fi kí èèyàn dá pé kó má sí àìsàn kankan nínú ara, kò sí ní tí a fẹ́ fi wé. Olódùmarè ò ní fi àìsàn dè wá mọ́lẹ̀. Pẹ̀lú ọpẹ́ fún Olódùmarè náà ni a tún fi káàdì ètò bàọ́lọ́jì ní Yorùbá ńlẹ̀ lónìí. A dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ bá wa fi ìfẹ́ gbọ́ ètò yìí. Tí ìdùnnú tí ìdùnnú ni a fi dúpẹ́ lọ́wọ́ àwọn aláṣẹ àti olùdarí ilé akéde oríta Bàṣọ̀run nílùú Ìbàdàn. Àwọn ni wọ́n fún wa ní àǹfààní yìí.
Thank you.
Àwọn ni wọ́n jẹ́ mọ́ rí wa gbọ́ o. Àwọn ọ̀gá wa ní ilé akéde náà ni wọ́n fún wa ní àǹfààní yìí tí ẹ fi ń gbọ́ wa Kétékété lórí ètò bàọ́lọ́jì ní Yorùbá. Aishat Ọládẹ̀jọ, Omíyalé Azeez, mo kí yín dáadáa, àwọn ọlọ́wọ́ bọ́tìnì wa nù. Ìdòwú ṣe kó ní ni ó pè wá wọlé sí orí ètò. Tinúadé Atọ́yọ̀sóyè ni olóòtú ètò yìí. 08058469573, òun náà ni ẹ pè wá sí lẹ́yìn ètò, 08058469573. Fún ẹ̀yin tẹ́ máa ń fi text messages ránṣẹ́ sí wa, text messages tí a lè reply ò pọ̀, WhatsApp message ni ẹ máa send. Ẹ̀yin náà mọ̀ pé iye tí wọ́n ń ra káàdì ẹ̀rọ òpè ní ìsìn kì í ṣe owó kékeré. Nígbà tí èèyàn 200 bá wá send text message sí wa, tá a ní a fẹ́ fi 4 4 naira down text message yẹn, ₦4 times 200, odidi owó nìyẹn. Ìdí nìyí tó fi jẹ́ wípé ẹ máa fi text message ránṣẹ́ sí wa lórí WhatsApp. WhatsApp ní o, WhatsApp message, 08058469573, 08058469573. Lórí Facebook, Mr. Kẹ́hìndé Alábí ní ẹ kú iṣẹ́, ẹ̀kọ́ yìí ni a nílò fún ìdàgbàsókè ẹ̀kọ́ sáyẹ́ǹsì. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin náà wá ràn wá lọ́wọ́ lórí ètò yìí. Àwọn jò jẹ́ pé eré ijó nìkan ni a máa ṣe onígbọ̀wọ́ fún. Ẹ wá ran ètò bàọ́lọ́jì ní Yorùbá lọ́wọ́. Ètò ẹ̀kọ́ nílò ìrànlọ́wọ́. Kò yẹ kó jẹ́ pé ètò yìí ò ní àmọ́ submit lẹ́tà káàkiri fún yín kẹ́ wá ràn lọ́wọ́ tẹ̀ ní dá wa lóhùn. Ẹ wá ràn wá lọ́wọ́, kẹ́ wá ṣe onígbọ̀wọ́ ètò yìí o. Ẹ wá ṣe onígbọ̀wọ́ ètò bàọ́lọ́jì ní Yorùbá kí ẹ̀kọ́ ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì lè tẹ̀síwájú. 08058469573, 08058469573. Moshood Habib Abiola àti
Samuel Ajayi.
À ń dágbére pé ìpàdé wa bí oyin o.